Igboho will give you ₦500 million. You will give you $500 million. Just drop the struggle for the Yoruba race. At Cotonou prison, the legend, living legend, ojúlówó ọmọ ọkọ Oòduà, review say no. Ó ti mọ̀, ó ti mọ̀ pé Malami, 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 Malami and Buratai, they are igi lẹ́yìn ọgbà fún àwọn terrorists tó fẹ́ pa ìran Yorùbá run. Ọmọkùnrin dìde pé láéláé, I will never surrender Yorùbá into your hand. Mo kí yín lórúkọ legend yẹ, olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, Májàsọ́lá 001. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Sunday Ìgbòho kọ́ lẹ ń bájà o. Sunday Ìgbòho kọ́ lẹ kórìíra o. Sunday Ìgbòho kọ́ lẹ ń ṣọ̀tẹ̀. Ìran Yorùbá, ìran yín lẹ ń ṣọ̀tẹ̀. Ìran tó jẹ́ pé bẹ́ẹ̀ wà ní PDP, bẹ́ẹ̀ wà ní APC, bẹ́ẹ̀ wà ní DDD, bẹ́ẹ̀ wà ní AAA, wọ́n yìí máa address yín as one of the Yorùbá leaders. Òun lẹ̀ ń kórìíra tí Fúlàní ń pa wá bẹ́ẹ̀ ní pẹ̀rán ìní pẹ́lẹ́ ìní pẹ́. Fídíò yẹ, fóònù tí mo fi ṣe program yìí ni fídíò yẹn wà. Mo ì máa ṣó ẹ̀ fún yín lálẹ́, màá download ẹ̀. Ọmọjọmọlọ of Yorùbá land, Ìgbòho Òòṣà, yes, ẹ má bá mi sá. He surrender all the property, almost 21 account Nigeria government gbẹ́sẹ̀ lé because of the Yorùbá race. Irú ìfẹ́ wo ló kù that we need that somebody can give your own ìran? Sunday Ìgbòho kọ́ lẹ̀ ń bájà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá àtẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ìran yín lẹ dojú ogun tì, ìran yín lẹ ń bájà, ìran yín lẹ kórìíra, torí ẹ̀yin gangan lẹ̀ ń lànà bí Fúlàní ó ṣe pa wá run, bí Fúlàní ó ṣe pa wá run. Mo wo fídíò kan lánàá, wọ́n ní wọ́n mú àwọn bandits, àwọn terrorists, àwọn ọkọ̀ wọn, lọ́rí wọn, káńtà wọn ní Ondo State, jòòròjòòrò tó kóra wọn sínú ẹ̀. Ṣé mọ̀ pé ní àná náà mo sọ̀kan èyí tó gbọ́ òmò wọlé tẹ́ bá ìbọn AK-47 lọ́wọ́ ẹ̀? Mo tún wo another video again látòrí program mi, program brother mi, Araba TV. Àwọn bòròró yìí, àwọn darandaran, àwọn darandaran, àwọn bandits, àwọn terrorists yìí, bó ṣe lọ ń wakùsà ní Ṣakí pẹ̀lú àwọn ọkọ̀ eléjò tó jẹ́ pé kinní náà ti lọ mú wọn. Ó dárúkọ state tó ti rí wọn gbámú yìí o. Ṣé Ìlọrin ni? Ìlọrin. Wọ́n wakùsà wa lọ, wọ́n kó padà lọ sí north. Síbẹ̀síbẹ̀, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sọ wípé wọn ò rí nǹkan kan tó ṣubú tẹ ìran Yorùbá. Wọ́n mú ọkọ̀ wọn ní Oǹdó, wọ́n mú ọkọ̀ wọn ní Oǹdó, tírélà wọn, wọ́n mú tírélà wọn tó jẹ́ pé àwọn ló kúnú ẹ̀ bámú. Mo ti sọ pé wọ́n fẹ́ fi Oǹdó àtèkìtì, ibẹ̀ náà fẹ́ máa gbà wọlé sí ilẹ̀ Yorùbá, but àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá rí gẹ́gẹ́ bíi pé aláìní kan ṣe. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ látọdún kẹta kí Buhari declare ẹni tó ọmọ tí kan ẹyọ ṣoṣo tá a ní tó lè gbèjà wa, kó declare wanted, kó wá ṣòro fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá to say enough is enough? Ó máa kàn yín. À bẹ Olódùmarè, à ní káwọn tó máa bá wa gbàdúrà kó gbàdúrà, àwọn tó máa bá wa rúbọ kó rúbọ, àwọn tó máa bá wa kékéwú kékéwú, kí àwọn bòròró yẹ wá dojú ìjà kọ ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, kí wọ́n fi àwa mẹ̀kúnnù lọ́rùn lẹ̀. Ìròyìn gbé lánàá pé DSS wọ́n bá AK-47 rẹpẹtẹ nílé Màlàmí. Ìròyìn ló gbé o, mímọ̀ pé yìí náà máa ti rí.
Àwọn tó declare Sunday Igboho wanted nìyẹn. Àwọn tó ní kí Sunday Igboho surrender Yorùbá fún wọn, kán bá lè lórí ọ̀fẹ́ àti parí wa, kán bá lè lórí ọ̀fẹ́ àti pa wá tán. Tọ́lọ́run lo Sunday Igboho denied. Ṣé ẹni tó ń béèrè 20 20 20 billion lọ́wọ́ wa náà máa kó ₦500 million, $500 million lé lọ́wọ́ tí ò ní ta gbogbo ilẹ̀ Yorùbá pátápátá? Ṣùgbọ́n Sunday Igboho denied them, say no, mi ò lè fi ìran mi ńlẹ̀ fún yín kẹpa wọn. Ṣùgbọ́n ọmọ tó yẹ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fún ní support, wọ́n yìí jẹ́ kí ibi tí Buhari parí iṣẹ́ sí làwọn ti máa gbéra. Tó bá tẹ̀ jẹ́ pé ibi tí Buhari parí iṣẹ́ sílẹ̀ ti máa gbéra, ṣé ó yẹ kẹ́ ẹ tún gbéra kẹ́yìn náà tún máa ṣiṣẹ́ against the ààbò ilẹ̀ Yorùbá? The only person that we have in Yorùbá land tí Ọlọ́run fẹ́ lò láti deliver wa, òun náà ní Sunday Igboho. But bàbá Tinubu, àwí lọ́sàn-án, àwí lóru, ẹ bá wa fi Sunday Igboho lẹ̀, ẹ bá wa fi Sunday Igboho lẹ̀. Àwọn bí àwọn Amẹ́ríkà ṣe lọ ń bomb Sokoto, tó ń bomb Nìjẹ́ yìí, tó ń bọ̀ Niger yìí, ilẹ̀ wa náà ń sá wá. Àwọn kan ní irọ́ là ń pa, àwọn kan ní irọ́ ni o, irọ́ ni. Mi méje gift tí mo gbà lórí YouTube, wọ́n ní owó orí YouTube lẹ́yìn náà. Ìjọ wo làwọn èèyàn ti fún mi ní gift lórí YouTube ẹ̀yìn? But thank God, àdúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀. Ìròyìn gbé pé àwọn Àmọ̀tẹ́kùn Ondo again láàrin ìgboro Àkúrẹ́, wọ́n rí tírélà wọn tó tò léra wọn bíyá bíi mẹ́fà ọ̀ mẹ́jọ tó kúnnú ẹ̀ bá bámú tó di ẹrù yẹlé. They arrest them. At the end of the day, tó bá arrest wọn tán, tó bá arrest wọn tán, wọ́n yìí máa tún fi wọ́n lẹ̀ náà ni. Àwọn tó lọ ń wa kùsà ní Ṣakí, Ṣakí, wọ́n mú wọn ní Ìlọrin. Wọ́n kó ògo Yorùbá kò ní ilẹ̀ Yorùbá. Mo ní mo fi pe gómìnà wa lẹ́kìtì bíbá pé ẹ sì kí àárín ìlú, inú gbó wa ń kọ́, inú gbó tó dákẹ́ sí mínímù mínímù. Abẹ̀bẹ̀ lọ́sàn-án, abẹ̀bẹ̀ lóru, ẹ̀yin ọba Ọ̀nìrìṣà, Bàmí Olúbàdàn, aníkẹ́fì Aláàfin Ọ̀yọ́ lẹ̀. Ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá ní kẹ́ ẹ bá wa dá sí o. Ẹ bá wa lọ bá bàbá Tinubu, ẹ bá wa lọ bá bàbá Tinubu pé Yorùbá, we the Yorùbá, we are bleeding, we are bleeding. Wọ́n ti kó ọ̀dọ̀ wa kẹ́kẹ́. Tí fídíò tí mo fẹ́ ṣò fún yín lálẹ́, tẹ́ ẹ bá rí, ẹ̀rù gan máa bà yín. Àwọn ará àdúgbò yẹn, inú fu ẹ̀dọ̀ fún náwà. Bàbá Onírìṣà, ọmọ onílùú ò ní fẹ́ kí ìlú ó tù. Ìbànújẹ́ ńlá ni o kí màjèsí kó máa tójú òbí ẹ̀ lọ́rùn. Bàbá onílé gbọ́ àbí ṣé mo gbà á? Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá Olúbàdàn, mo ń ké tó ẹ fi ọwọ́ adé lẹ̀, ẹ fi ọwọ́ adé lẹ̀. Ọwọ́ adé ti yan tó fẹ́ yàn. Ẹ fi ọwọ́ adé lẹ̀. Ká mọ̀ pé a ti support wrong person láti jókòó tó rí àpèrè àwọn baba ńlá baba wa. Ẹ fi ọwọ́ adé lẹ̀. Ààbò ilẹ̀ Yorùbá ní kẹ́ ẹ já mójútó. Orúgbó bọ̀ o, orúgbó bọ̀. Mo sọ, mo láwọn ará bíbá ìfẹ́ yàgbé ọ̀ràn sí ilẹ̀ Yorùbá. Ẹ má mà jẹ́ kẹ́rígbẹ́ ìyá. Ẹ tètè bá wa bá bàbá Bọ́lá Ahmed Tinubu. They should release Sunday Igboho because of the Yoruba race. Freedom for Sunday Igboho, freedom for Yoruba race. Ó nìkan, ó nìkan ló láàánú wa o, ó nìkan ló láàánú wa. Àwọn gómìnà wa, wọn òyìnbó tó máa sọ ní táwọn adájọ́ máa sọ, My hand is tight," àbí báwo lè ṣe ń sọ? Àwọn gómìnà wa, ọwọ́ wọn ti kún. Àwọn senator wa, rep wa, wọ́n ń jowó lọ́wọ́. Wọn kò jẹ́ kán rí títí wa rò pé tẹ́nìyàn bá ń bẹ lẹ́yìn èèyàn lènìyàn máa níyì.
Ní ò jẹ́ kán rí títí wá rò. Ṣùgbọ́n ẹ̀yin ọba yìí, bàbá mi èwe Adó, Adó mọ̀ ní bàjẹ́ lórí yín. Ẹ́ Olùkẹ́rẹ́, Ògògà ti kẹ́rẹ́, ọwọ́ ajérò, òré tọ̀tún, bàbá mi Ẹ̀gbá, Alákéte Ẹ̀gbá, ẹ̀yẹ ẹ máa bá mi dárúkọ àwọn ọba yẹ. Ẹ jẹ́ ká máa dárúkọ àwọn bàbá yẹ, ẹ máa dárúkọ kẹ́ máa ṣe àìsọ́dọ̀ wọn. Ọba of Lagos, ó ti dójú ẹ̀, ó ti dójú ẹ̀. Wọ́n ti kún ilẹ̀ wa bìbà bìbà. Ọmọ onílùú ò ní jẹ́ kó tú. Ọwọ́ àtòbòkun ìran ògèdègbé agbógungbòrò àti gbẹgbẹ lójú ogun. Ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀ lórí ààbò ilẹ̀ Yorùbá. We don't want army, we don't want police. They should allow us, we the Yorùbás, to secure our forest, ká lè lórí ọ̀fẹ́ àti lé àwọn tó wà nùgbò wa tí ò jẹ́ káwọn ẹ̀rù ń bà àwọn èèyàn láti lọ sóko. Àwọn iléèwé kan wà ní ìgbèríko, tẹ́ bá bòsì àwọn tíṣà ń lọbẹ̀, ìbẹ̀rù ìbẹ̀rù náà fi ń sá padà. Ẹ bá wa release Sunday Ìgbòho. Bàbá mi Adéwọ̀lú, Ọláwọ̀lú, Ògówọ̀lú, Ọládọjà, Ọládìlú, the Olúbàdàn of Ìbàdàn land. Ibi gẹrẹyẹ náà ń bá gbà o. Ẹ má bá wọn pẹ̀lú ewùrà jẹ àbí kíní kan tó ọ̀bọ jẹwùrà àbí báwo lẹ ṣe ń sọ. Ọ̀rọ̀ àbólẹ̀ Yorùbá ní kẹ́ mú lọ́kùnkúndùn, kẹ́ ẹ ṣe bí àwọn bàbá yín ti ń ṣe. Ìbàdàn ó dúró níbi rúdurùdu, ẹ ṣe bí àwọn bàbá yín ti ń ṣe. Ìbàdàn ó ń gbà kí ikú ó máa pa Yorùbá lọ́tún, kíkú ó máa pa Yorùbá lòsì kan má dìde. Ẹ ṣe bí àwọn bàbá yín ti ń ṣe. Ẹ bá wa sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu, Bọ́lá, this is time for you to leave that embargo, release Sunday Igboho. Káàtì ẹ̀jẹ̀rí ẹ̀ kò yẹ kí Sunday Igboho kí ìran Yorùbá lójú ká má fi ríran, kò yẹ ká lọ́wọ́ ká má lè fi jẹun. We need to secure our land. Ọmọkùnrin yìí, wọ́n gbé $500 million wá bá nínú cell ní Kútọ́nù pé kó surrender ìran Yorùbá lé wọn lọ́wọ́. He refused, say, "No, I can't surrender my people to your hand." Malami la gbọ́ pé wọ́n ti bá ìbọn nínú ilé ẹ̀, AK-47, AK-47 wọ́n bá nílé Malami. Àwọn tó jẹ́ agbódegbà fún àwọn terrorists náà lọ bá Sunday Igboho pé kó release, kó surrender to them so they can be able to finish the Yorùbás, káwọn ọmọ wọn lè ríṣẹ́ ṣe. But Sunday Igboho refuse, say no. Ṣé ó yẹ kó jẹ́ pé embargo tí Buhari tó gbé láti 2021 kó yìí máa ṣiṣẹ́ dè ní ọdún kẹrin láwa yìí? Ọdún kẹrin là ń lò lọ. Tó bá di July, àpọ́dún 4. Bàbá wa Tinubu dẹ̀ ti lọ ọdún 3 lórí oyè. Sunday Igboho kọ́lẹ̀ ń bá jà, ìran Yorùbá lẹ̀ ń dojú ìjà kọ, torí the only solution to insecurity in Yorùbá land, the only way to be able to secure our land, the only way to crush the Fulani that want to perish the Yorùbá is Sunday Igboho. Bàbá wọn dẹ̀ ti gbé embargo lé lórí. Wọ́n declare wanted torí pé he did not surrender to the option tó fún Sunday Igboho nígbà yẹn lọ́hùn. Enough is enough. Ẹ bá wa bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. Ṣe ń gbọ́ báyìí? Wọ́n ní Malami enjoying immunity under detention. Ah, Yorùbá gbé, Yorùbá gbé. Ebi ń polódodo, aláìṣòdodo ń yọkù. Yorùbá gbé. Ọ̀daràn ọ̀daràn ń rìn, ó yan falala falala. Ẹni tó lóun wá gba èèyàn ńlá ìran Nàìjíríà, wọ́n gbé embargo lé lórí. Ìtìjú ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ni, ìtìjú yín ni.
Tí òfin burúkú, ọ̀nà tí Fúlàní fi ń fìyà jẹ wá, tí ẹ bá yìí jẹ́ kó máa ṣiṣẹ́ nígbà títí yín, ìbànújẹ́ ńlá ni. Mo ṣe fídíò kan, mo gbé píṣọ General Ọládípọ̀ Díyà sí, General Ọlárẹ̀wájú, General Àdìsá, they are all Yorùbá. Ìjọ kan làbáṣà fẹ́ pa gbogbo wọn, ìjọ kan làbáṣà fẹ́ rán gbogbo wọn lọ́rọ̀ àrèmábọ̀. Tọ́mọ ológo bá dìde nílẹ̀ Yorùbá, Fúlàní á dẹ̀ gbógun tì í. Ọ̀nà bó ṣe máa rẹ̀yìn ẹ̀, ọ̀nà bó ṣe máa ba ayé ẹ̀ jẹ́, tí ọjọ́ ayé wa ó burú jáì, tí ìran Yorùbá ò ní lè, tó bá tẹ̀ ń gé orí ọmọ Yorùbá lójú ọmọ Yorùbá, tí ìran Yorùbá ò ní lè sọ̀rọ̀ mọ́. Enough is enough. Ẹ̀yin bàbá yìí, ìran yín lẹ̀ ń bá jà o, kì í ṣe Sunday Ìgbòho, torí Sunday Ìgbòho wá gba ìran Yorùbá là ní. Sunday Ìgbòho bá wa halẹ̀ mọ́ wọn ni pé láyé, I cannot surrender my people to you, torí ẹni tí àwọn Ọ̀yọ́ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, he has already surrendered entire Yorùbá to the hand. Ọba Ṣakí lọ fi jẹ Jagunmólú of Ṣakí. Buratai, wọ́n fi Buratai jẹ Jagunmólú of Ṣakí. Àwọn tó bo ẹ ẹ terrorist tó fẹ́ terrorize ilẹ̀ Yorùbá, wọ́n kó ọrọ̀ ajé. Ẹjẹ́ bí àwọn orú ọba Ṣakí yẹ, ẹjẹ́ bí wọ́n léèrè pé ọrọ̀ ajé tó kó ní Ṣakí, tí àwọn Fúlàní yẹn ń kó ní Ṣakí, ṣé wọ́n ń pín fún yín ni? Ọ̀dọ́ ẹ ti sọ pé fún àwọn bọ̀gù, ṣé bọ̀gù lẹ pè wá àbáwọn lẹ ní ìyá yín ti wá. Ẹ má fọ̀tẹ̀ báwọn tó dára jẹ́ o, ẹ má má fọ̀tẹ̀ báwọn tó dára jẹ́ o. Gbogbo wa lọ́mọ òtún fẹ́, gbogbo wa lọ́mọ òtún fẹ́ o. Ẹ má fọ̀tẹ̀ o, ẹ má má fọ̀tẹ̀ báwọn tó dára jẹ́. Àwọn àdẹ̀lẹ̀fẹ́rú ẹ̀kú ṣẹgbẹ́ yín bàbá mi, àwọn tó bá ti ń ṣọ̀tẹ̀ bẹ́yẹ, ẹ pa wọ́n tì sẹ́gbẹ̀ẹ́, ẹ pa wọ́n tì. Ọba tẹ́ ẹ bá ti rí wípé àríjẹmọ̀ dàrú ni, akótilétà ni, ẹ pa wọ́n tì sẹ́gbẹ̀ẹ́. Ọba tẹ́ bá ti rí pé togutogu ló gbé wọlé, ẹ pa tì sẹ́gbẹ̀ẹ́. Ọba tẹ́ bá ti rí wípé igbá ata ló ṣí, kò sígbá oyin, ẹ pa tì sẹ́gbẹ̀ẹ́, torí Yorùbá, we are bleeding. Tẹ́lá bíi mẹ́jọ náà mú lákùrẹ́. Àwọn tó sáwọ Èkìtì, àwọn tó rí mú nìyẹn o. Àwọn kan ti wọlé o, kan tó rí àwọn yẹn mú. Tẹ́lẹ̀ àwọn náà wọ́n rí ní tán kó ọrọ̀ ajé wa láti Ṣakí, wọ́n mú wọn nílọrin. Ilé Màlàmí, wọ́n bá AK-47 bẹ́ẹ̀ rẹpẹtẹ tó fẹ́ deliver fáwọn ọmọ ẹ̀. We are bleeding. Yorùbá leader, we are bleeding. This is time to save Yoruba in the hand of Fulani. We have already have the solution. The Yoruba leader should feed the solution. Let the Yoruba, common Yoruba, enjoy the solution now. Millions of the Yorubas, we are waiting for the Sunday Igboho. Ẹ̀yin bàbá yìí, ẹ má mà jẹ́ kómi ó tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Àwọn Fúlàní ò lérò rere sí wa o. Wọn ò ní èrò rere sí wa. The majority of you know. Tẹ́ bá dẹ̀ rí lára àwọn ọmọ tí kìí ṣe genuine Yorùbá, àwọn míì apá wọn lásán ló belong sí Yorùbá, ẹ̀yà ara wọn tó kù Fúlàní ni. Ẹlòmíì orí ẹ̀ lásán ló belong sí Yorùbá, eléyìí tó kù Fúlàní ni. Òun lè fi rí tán torí ìtẹ̀kọ̀dù ọ̀nà tí ìran Yorùbá ó fi nísinmi, àwọn ò ní rìn. So bàbá mi Olúbàdàn, Ọ̀nìrìṣà, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba ilé gbọ́n, ẹ dìde sọ̀rọ̀ Yorùbá, ẹ bá wa dìde sọ̀rọ̀ Sunday Ìgbòho. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìran yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ hùwà bí ọmọ àlè, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ń ṣe akótilétà, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ mọ̀ pé ẹ ń ṣe arúgún ọmọ, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ fẹ́ ní orúkọ rere lẹ̀dẹ̀ àwọn ọmọ yín, ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. He should give us our solution To be able to conquer the Fulanis. Ṣé ẹ gbọ́ mi? Mo ti rìn láàárọ̀ yìí o. Ohun tó dún rí everyday kì í ṣe ohun tó dáa. Mo ní nígbà tí Buhari wà ń bẹ̀, wọ́n á máa sọ fún wa pé we no know we are in government. Nígbà tí bàbá Tinubu wà ń bẹ̀, wọ́n á tún máa sọ fún wa pé go call your Tinubu come, go call your Tinubu come, we are in big mess. So ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin Sunday Igboho, bóyá ńgbà tẹ́ wà ní APC, bóyá AD lẹ́wà ńgbà yẹn, bóyá ACN lẹ́wà, tẹ́ ní kí Sunday Igboho wá support yín, kó wá ṣiṣẹ́ fún yín, tí ò ṣiṣẹ́ fún yín, èrèdí yẹn tẹ́ fi mú lọ́tà nìyẹn. Àǹgbà tó wà ní PDP, èmi ló yẹ kó ṣiṣẹ́ fún, kò ṣiṣẹ́ fún mi, Ládọjà ló lọ ṣiṣẹ́ fún. Èyí tó fi tẹ́ fi mú lọ́tà nìyẹn. Ìgbà yẹn ti kọjá. À ń sọ̀rọ̀ nípa ìran wa lọ́wọ́lọ́wọ́. Ìgbà yẹn ti kọjá. À ń sọ̀rọ̀ nípa way out. Bàbá Ládọjà, Kábíyèsí Ládọjà, ọmọ yín ní Sunday Ìgbòho. Ẹ pé àwọn ọba tẹ́ ẹ mọ̀ pé ẹ lè pè mọ́ra, ẹ lọ bá bàbá Tinubu lábẹ́ bójú orí. Bàbá Tinubu ò lè gbọ́kọ̀ yín kó lóun ò ní gbé. Ah, irọ́, irọ́, mo jẹ́rìí, mo jẹ́rìí, mo jẹ́rìí aṣíwájú, mo jẹ́rìí aṣíwájú. Kò lè gbọ́kọ̀ yín kó lóun ò ní gbé. Discuss him with him about Sunday Igboho, the only solution that remain for Yoruba now. So the Yoruba must be free in the hand of Fulani. Àárín ìgboro náà ti mú tírélà wọn o. Nígbà tó bá park tírélà tó fokùn dí, wọ́n wá fi ìsàlẹ̀ ẹlẹ̀ níbi tátẹ́gùn àti máa fẹ́ sí àwọn ọmọ tó kó síbẹ̀. Adáàbò yín, brother mi Jíbọ́lá, adára fún yín. Mi ò rí gift o, ẹ ra sticker fún mi o. Wọ́n mú wọn nígboro Àkúrẹ́, wọ́n rí wọn ní Ṣakí tòrútòrú náà wá wá gold wá mẹ́ náà wá wá ṣé urine àbí kílẹ̀ pé wọ́n lọ máwọn yẹn nílọrin. Governor Ìlọrin kó AK-47 lé wọn lọ́wọ́. Àwọn ní backup tó lé. Odidi gómìnà kan ló lóòótọ́ terrorist ló ń bọ̀ tí humility sì wà lórí òun. Àwọn senator wọn, wọ́n dàbí ẹni dájọ́ ni contribution náà fi ń kó lé wọn lọ́wọ́. It is time for ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá to wake up. This is time for ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá to think twice. Bàbá Ládọjà, Bàbá Ládọjà, Olúbàdàn, kábíyèsí, kádé ó pẹ́ lórí o. Wèrè kan jáde síta, ó ní àwọn ò lè gbọ́rọ̀ sọ́ba tó jẹ́ pé ọdún 5 ló máa lò. Bàbá Ládọjà, ẹni bá ro kúrò yín, ilẹ̀ máa gbé mi. Ẹni bá ro kúrò ọba Ìbàdàn, aṣáájú bàbá yẹn kú, bàbá yẹn ló máa jàkàrà wọn. Bàbá, ẹ bá wa dìde sọ̀rọ̀ Sunday Ìgbòho. Yorùbá ló ń jìyà ẹ̀ lọ́wọ́. Ẹni bá ro kúrò yín, ẹ̀yin lẹ́ máa jàkàrà wọn o. Igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Gbogbo ẹni bá ro kúrò Olúbàdàn, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Gbogbo ẹnikẹ́ni tó bá ro kúrò Ọọ̀ni of Ifẹ̀, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Gbogbo ẹnikẹ́ni tó bá ro kúrò ọba Olúgbọ́n, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Gbogbo ẹnikẹ́ni tó bá ro kúrò Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Gbogbo ẹnikẹ́ni tó bá ro kúrò Èwí Adó, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Ẹnikẹ́ni tó bá ro kúrò Déjì Ìtàkúrẹ́, tó ro kúrò Òṣèmọ̀wé Tòǹdó, tó ro kúrò Ọwọ́ Àtàjèrò, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Àti gbogbo ọba tí mi ò lè dárúkọ wọn, tí ìfẹ́ Yorùbá ń bẹ lọ́kàn wọn, ẹni bá ro kúrò yìí, igbe rárá làrá ké wọlẹ̀, igbe rárá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá ṣe rere ńkọ́, àdúrà máa dè pé. À ń ṣàdúrà fún yín pé ká dìde, ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. We need Sunday Igboho. Kájọ máa tọ́nu gbogbo ilẹ̀ Yorùbá kiri, ká mọ̀ pé ọmọ ọkọ dé ká ní ẹ Wọ́n rí Sunday Igboho ní gbogbo ilẹ̀ gómìnà lẹ́nìí. Ńgbà tó dídọ̀la, Sunday Igboho máa wà lẹ́kìtì, from Èkìtì to Ondo, from Ondo ó tún padà ó di Ògùn, from Ògùn to Èkó, to Èkó to Ọ̀yọ́, kó máa yí kiri bẹ́ẹ̀, kí ọ̀rọ̀ àwọn ọ̀tá wa di ara òrókùn, ara òró ẹdìyẹ, kí ọ̀tá má ríbi sá sí ní ilẹ̀ Yorùbá mọ́, kí jìnnìjìnnì kó mú àwọn ọ̀tá wa ní ilẹ̀ wa. Ẹ gbórí tẹ́yìn àgbààgbà ń kọ́ ni pé kìnìún yọ sẹ́ranko, jìnnìjìnnì bẹ́ranko. Sunday Ìgbòho yọ sí àwọn ọlọ̀tẹ̀, wọ́n kọlu gbó igbó kan náà máa kọlu lélẹ́yìí inú omi River Niger yẹn ni, èyí tó máa wọnú River Niger, èyí tó máa wọnú River Benue kọ́ṣà àti wọ̀, kí ilẹ̀ kóòtù òjíire bá lè ní ìsinmi. Bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Adéwọ̀lú, Ọláwọ̀lú, Ògówọ̀lú, Iyìwọ̀lú, Ẹ̀yẹ́wọ̀lú Ládọjà, ẹ bá wa ní mítì pẹ̀lú bàbá wa Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, láti lè bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀ pé the only solution that remain for Yorùbá to conquer the Fulani. Ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé ó dìgbà tẹ́nìyàn bá gbàyà ẹ̀ lọ́wọ́ ọ̀tá kí ọ̀tá tó sinmi àti ilé máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ èèyàn mọ́. And this is opportunity for us láti gbàyà wa lọ́wọ́ àwọn ọ̀tá, láti gbàyà wa lọ́wọ́ Fúlàní. Kí ni opportunity náà? Ni pé kẹ́ ẹ bá wa release Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ bá wa release ẹ̀ sà. Ẹ bá wa sọ fún bàbá Tinubu, we need the service of Sunday Igboho in Yorùbá land. We need the service of Sunday Igboho in Yorùbá land. Baba, we need the service of Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. We need the service. Ẹ dákun, ẹ dábọ̀. Bàbá Olúbàdàn, I know that you love Yorùbás. Onírìṣà, I know that you love the Yorùbás. Kí àdúrà tí mo ṣe yẹ kó bàa lè mọ yín. Bàbá, lóòótọ́ mo kéré láti ṣàdúrà fún yín o, ṣùgbọ́n irú àwọn aládàradà yìí tá a jẹ́ nǹkan yìí, onílẹ̀ lè máa gbẹnu wa sọ̀rọ̀ sí yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ bá wa ṣiṣẹ́ ẹ̀ sà, ẹ bá wa ṣiṣẹ́ ẹ̀. You need to work. You need to call Baba Tinubu, release Sunday Igboho. Enough is enough. Torí bí ẹ ṣe dákẹ́ yẹ, ẹ̀yin gángan lọ̀tá wà àtàwọn àgbààgbà tó dákẹ́ tí wọn ò lè bá bàbá Tinubu sọ̀rọ̀ pé à ń tẹ́nìyàn bá nílé èèyàn fi ń jà. Ọmọ tó jáde síta tó lóun fẹ́ jà yìí, tó lóun ò nígbà kí Fúlàní ó pa wánu yìí, tó gbówó túrútúrú fún tó kọ̀ yìí torí Yorùbá yìí, ẹ jẹ́ àláwọ̀ ẹ̀ káwa náà káwa ṣèbí nígbà tí tíjọba bọ́ lọ́wọ́ àwọn Fúlàní làṣírí ṣẹ̀ wá tú pé Buratai bàbá ìsàlẹ̀ àwọn bandits ni, bàbá ìsàlẹ̀ wọn ni. Kí ẹ̀yin náà máa ṣe lábẹ́ kí ìran Yorùbá bá lè ní sinmi. Ẹ fẹ́ yìí, ẹ ní àròjinlẹ̀ lórí ẹ̀, ẹ rò dáadáa. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ mi lọ́rọ̀ ọmọdé o. Ebi ló ń pa ló fi ń sọ̀rọ̀. Ebi ń pa mí lóòótọ́, ṣùgbọ́n kò gba làákàyè mi lọ. We need our freedom. We need to secure the Yoruba land. We need to defend our land and we need to defend our people. Enough is enough for the Fulani to be killing the Yoruba like a chicken in our land. Ẹ káàsán. Bless you.
Kì í ṣe nínú ayé yìí mọ́, kì í ṣe pé àfi tí oníkálukú bá lọ nílò ẹ̀ tí wọ́n pín ìlú yẹn, òun ló lè better, òun ló lè good. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, ẹ má jà tanra wa, kò lè good. Ẹ wo adúrú létí èèyàn kan ṣoṣo tó kọ́, ṣebí tí wọ́n mọ̀ ni. Ṣé mọye tó máa ti kọ́ fáwọn girlfriend? Ṣé mọye òbítíbitì owó tó máa ti gbé fún girlfriend? Nàìjíríà dẹ̀ ń jẹ gbèsè. Gbèsè Nàìjíríà tí gbèsè tí Nàìjíríà jẹ́ ń sìn, gbèsè tí Nàìjíríà jẹ, àrọ́mọdọ́mọ ìkarùn-ún wọ́n ti jẹ gbèsè lẹ̀ fún nílùú Nàìjíríà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣẹ́yìn gbogbo àwọn fìlà tí mo show lẹ́ẹ̀kan, mo ní wọn ní colour colour. Mi ì show gbogbo design ta ní tán o. Ẹ mọ̀ pé mo sì ń show ẹ̀ lọ ní customer dé. Mi ì tí ì show àwọn design tán. Fìlà pọ̀, ó ya pa.
Ṣẹ́rí torí mi yìí, èmi ò mọ wá, èmi like design fìlà yìí because ó gbá ski, ó mú yes. That is why tó fi jẹ́ pé òun mo máa ń lò jù. Mo wá ní colour colour lóríṣiríṣi. Tomato red ẹ̀ gan wà, mo ṣẹ̀ṣẹ̀ rí ni pé tomato red ẹ̀ wà. So colour colour ẹ̀ wà lóríṣiríṣi. Mo sọ fún yín pé mo ra fìlà yìí tó pọ̀ gan tí mo kó wọlé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize, ẹ̀yin tẹ́ tí ń rà ń bẹ̀. Ojú òní tí mi ní wá yín tí ẹ ṣe gan. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi rajà, ẹ̀ ní mo bójú ọmọ. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín. Àwọn ọmọ yóò dẹ̀ ní dológo àná lágbára Ọlọ́run. Fáǹfààní èyí tẹ́ bá ti patronize, tẹ́ ẹ̀ wò pa kí ni Lady K ń tà, gbogbo lòwò ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí Lady K African Store, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street. 76 Wentworth Street ní kẹ́ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá wá lè wá, ẹ place order yín online. Website wa ti wà available, website wa ti ń ṣiṣẹ́, but kò tí ì sí gbogbo nǹkan ta ní ní store ibẹ̀. Kò easy àti upload sí website. Ah, kò easy o. But ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ view website wa, bóyá ẹ lè rí nǹkan tẹ́ máa rà bẹ́ẹ̀, ẹ lọ sí www.ladykafricanstore, www.ladykafricanstore, www.ladykafricanstore. So bó ṣe jẹ́ nìyẹn, www.ladykafricanstore, òun ni website wa. Ẹ lè rajà níbẹ̀, lè sanwó síbẹ̀. Tẹ́ bá ṣe sanwó síbẹ̀. Okay, thank you for coming.
Thank you.
See you next time. Customer yẹn káàbọ̀, ṣẹ̀ṣẹ̀ dé ni. Ìyá mọ̀ èyí náà mọ̀rọ̀ lóyìnbó, wọ́n máa pè ní online. Tó bá ti ní nǹkan tó fẹ́ báyìí, wọ́n ní wá. And thank God, nǹkan ẹyọ kan ló béèrè. Gbà tó dé báyìí, so so many things. Ah, kódà ó ra chicken. Ó wò pé, "Wow, so you have so many things here." Ó wà bí o, ó rà lóríṣiríṣi. Ká ní nǹkan ẹyọ kan tó béèrè yẹn kí ní kò sí ni, kò ní wá débi tó wá ra nǹkan oríṣi mẹ́fà. Kódà ó tún ra àwọn nǹkan míì gan tó tún lòun máa padà wá rà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, máa bọ̀ wá sí store mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá, ẹ pè mí online, mo wà available. Torútorú lèmi máa fi dá customer lóhùn. Ẹ pè mí lóru, máa dá yín lóhùn. Nǹkan tẹ́ bá fẹ́, máa fún yín ní price ẹ̀. Tí bá dé ṣọ́ọ̀bù ọjọ́ kejì, máa pè yín, àjọṣe video call, máa dẹ̀ fi wọ̀n yín. Ẹ mú nǹkan tí ẹ bá fẹ́, máa dẹ̀ bá yín send. Any country, máa bá yín send. Bó tẹ̀ jẹ́ pé àwọn oní post post wọ́n ṣe bí oní Tesco, but kò sí ohun tó le tí ò kí ń dẹ̀rọ̀. Gbogbo ẹ̀ náà lágbára Ọlọ́run máa ká. So ẹ pè mí kẹ́ wá rajà. Bákan náà, mo dẹ̀ ní ginger herbs. Ginger herbs tó máa jẹ́ kẹ́ máa look fresh, kẹ́ máa look sexy. Òun nìyí, ginger herbs yìí dáa. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ bá ti lo cream tí cream ò ń ṣiṣẹ́ lára yín, abẹ́ ti lóríṣiríṣi kò bá yín lára mu, ẹ try láti máa mu ginger. Ó máa tún gbogbo ara yín ṣe láti inú wá. Gbogbo àwọn disease, àìsàn, gbogbo àwọn nǹkan kùdìẹ̀kudiẹ yẹn, ó máa bá yín flush gbogbo ẹ̀ jáde. Ẹ máa look sexy, ẹ máa look fine. Òun nìyí. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ẹ má dẹ̀ gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá rajà lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping, but ẹ gbọ́dọ̀ rajà tó ṣe díẹ̀. Tẹ́ bá rẹ eléyìí nìkan sìn, kò lè pay mi láti ship ẹ̀ pẹ̀lú gbogbo rògbòdìyàn tó tiẹ̀ wá ní Amẹ́ríkà yẹn. Kò lè pay mi láti ship eléyìí nìkan. So èèyàn tó bá fẹ́ eléyìí nìkan sì máa sọ pé kò sí ni. Àfi tẹ́ bá rajà mọ́, kì í ṣe kó dandan dandan kọjá yẹn pọ̀, but tọ́jà yìí bá ti lè ń wọ bíi $60, $70 upward, máa bá yín ship ẹ̀. But tẹ́ bá mọ̀ pé ẹ̀sẹ̀ yọ̀kan tẹ́ fẹ́ ní dandan dandan, ẹ ship ẹ̀ fún ara yín, ẹ máa ship ẹ̀ fún ara yín. Kódà tẹ́ bá ra fìlà mẹ́ta, ọ̀fẹ́ ni shipping, kò bówó dé, ọ̀fẹ́ ni. So ẹ pè mí kẹ́ wá rajà. Àwọn ẹja wà, chicken wà. Ẹ nígbà tóun náà rí freezer tó rí fresh chicken tó fresh, ó ní, "Wow, this is the type of chicken I love." Kíákíá ló ra chicken. So mo láwọn fine turkey, àwọn turkey tó wà pa gidi, ó wà available, àti ògúfe, ògúfe tó dùn tó yẹ pé ògúfe aláwọ̀. Ah, àtijọ́ tí mo ti dé Canada, mi ì tí ì rí ògúfe aláwọ̀ tó dùn bí ògúfe tí mò ń tà. Ọlọ́run, Ọlọ́run alàyè gbọ́. Ògúfe tí mò ń ta, ògúfe aláwọ̀ tó dùn, ògúfe sísun, ó dùn dáadáa, ó dẹ̀ lọ́ra, kì í ṣe àwọn ẹran tẹ máa jẹ tó máa ṣe ṣàkìtì òṣì lẹ́nu. Mo dé ìlú Canada yẹn, wọ́n sún mi jíjẹ pé no, but now better meat ó wà ní Lady K African Store. Bó dẹ̀ jẹ́ ẹran màálù náà ni ó wà ń bíbà. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Bó jẹ́ iṣu ni, bó jẹ́ agége bread, gbogbo ẹ̀ ló wà ń bíbà.
Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ̀ ní rí ní Lady K African Store. Bó jẹ́ ẹ̀gúsí ni, ẹ máa bọ̀, ẹ̀gúsí wà, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà available. Ẹ máa bọ̀ wá. Ẹja gbígbẹ ó wà, aṣọ, fìlà, scarf, gbogbo ẹ̀, àbólíkí, toothbrush, bafi soap, body cream, àwọn spiritual products, àwọn spiritual products wà. Ẹ tọ́jú ara yín o, kò ṣe é dúró wò ó lọ́rọ̀ ayé. Ẹ tọ́jú ara yín, ẹ jẹ́ àtọ́jú ara wa, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o. Ojú òní tí wá o. Ìjì 2026, ìjì ìbànújẹ́, ìjì ẹkún, ìjì wàhálà kò ní já wá lórúkọ Jésù o. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi tan notification bell. Ẹ ṣé gan, ó dàbọ̀.